Adúpẹ́ fọlọ́dúnmarè, ọba lánàá, ọba lónìí. Èyí tí mo ní kí n sáré sọ fún ẹ̀yin olólùfẹ́ Evangelist Adéifá Ìwàlẹ̀sìn ni pé ṣe rí page eléyìí tí a ti máa ń gbádùn ara wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àwọn aráabí wọ́n ti lọ report page yẹn fún àkókò díẹ̀ sígbà tá a wà yìí. Wọ́n ti gbé embargo lé o, léyìí tó túmọ̀ sí pé wọ́n máa tó sí i. Ó lè gbà wá lóṣù kan, ó lè gbà wá ní àkókò tó jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n wọ́n ó padà sí i. A wá wò pé kí wá ni a lè ṣe lórí ìrìn àjò tí ó fi jẹ́ pé a ó tún máa tún gbádùn ara wa bí a ṣe ń gbádùn ara wa láti ẹ̀yìn wá. A wá gbìyànjú láti tún lọ sí another page. Ìyẹn dàbí, ó dàbí backup ni. A fẹ́ kẹ́ lọ rí máa wò, ẹ lọ follow ẹ̀. Orúkọ page náà ni Adéifá Ìwàlẹ̀sìn TV. Ẹ follow ẹ̀, ẹ máa bá ní tẹ like síbẹ̀. Bẹ́ẹ̀ bá dẹ̀ tí ń wò, ẹ máa bá ní share ẹ̀ kó fi lè kárí, kó fi lè débi tó yẹ kó dé, kí wọ́n fi lè mọ̀ pé iṣẹ́ Ifá ò dúró, iṣẹ́ ìṣẹ̀ṣe ò dúró, ìgbìyànjú lórí ìṣẹ̀ṣe kò dúró. Èyí tá a tiẹ̀ sọ fúnra wa tí ẹ fẹ́ gbọ́ lákòókò ni pé abọ́bakú, kí la abọ́bakú? Báwo la abọ́bakú ti jẹ́? Kí ló bí abọ́bakú gangan? Ṣé abọ́bakú yìí sóyè ni tàbí kí ni ó yẹ ká mọ̀ nípa abọ́bakú? Èyí ni a ó gbé jáde tí à ń sọ fún ẹnìkọ̀ọ̀kan wa. Orúkọ mi kò yí padà, I Evangelist Adéifá Ìwàlẹ̀sìn. Ire o.